Lórúkọ Jésù, ó ti dára fún ọ. Àmín. Lónìí máa sọ̀rọ̀ lérí ìjà ẹ̀mí, warfare. Máa sọ̀rọ̀ lérí ìjà ẹ̀mí, warfare. Ká pè ní ìjà ẹ̀mí. Ká pè ní ìjà ẹ̀mí. Wọ́n á mí pè ní ìjà ẹ̀mí, èyí ṣe kọ́ọ̀nù gbàgbà ṣàdúrà. Kẹ́kọ̀ọ́ kọrí sórí òkè. Ọ̀ kọ́ọ̀nù jí láàárín ọ̀gànjọ́ òru aago 12 sí aago 3 kí a gbàdúrà pé Olúwa ṣẹ́gun fún mi, Olúwa ṣẹ́gun fún mi, Olúwa já okùn ẹ̀mí ẹ̀, Olúwa já okùn ẹ̀mí ẹ̀, já okùn ẹ̀mí ẹ̀, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Èyí ṣùgbọ́n à ń pè ní ìjà ẹ̀mí rere ni. Wọ́n bá yé ènìyàn, ẹlòmíràn béèrè o. Ìbéèrè máa béèrè lọ́rẹ ni wípé kó o ṣẹ́ Ọlọ́run gan mí sí láyé gan. Bàbá rẹ a, kà mí pè ní Olódùmarè, bàbá rẹ a. Ẹ́n? Kó o ṣe ọmọ sí láyé. Ó ṣe ọmọ sí láyé ju wípé kọ́ọ̀nìyàn ti di àtúnbí, kọ́ọ̀nìyàn dé ọ̀run rere. Fífún ọ̀nìyàn ní ìgbàlà. Ó ṣe Ọlọ́run mi ṣe ni wípé ó fẹ́ fún gbogbo èèyàn ní ìgbàlà. Kí èèyàn lè ní ìyè àìnípẹ̀kun, ó ṣe Ọlọ́run mi ṣe rere. Kó bá jẹ́ sọ Ọlọ́run mi ṣe rere nílé ayé, gbogbo ọ̀nìyàn mi fún ọ ní ìgbàlà, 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 ìgbàlà. Kó bá kọ̀ ya já ìjà ẹ̀mí, kó bá kí ọbí kọ̀ ya di pastor, or kó di wòlíì àbí whatever. Kí ó ṣe ọmọ ìran kó ṣe. Ikọ̀ ọjà ènìyàn gbà lọ́wọ́ ikú ni ẹ̀ṣẹ̀ àti kíni àti òkùnkùn wá sínú bo ìmọ́lẹ̀, ìyè àti oore ọ̀fẹ́. Deliverance from sin, ẹ̀ṣẹ̀, death, ikú, and what? And darkness. Wá sínú ìmọ́lẹ̀, ìyè àti ìmọ̀ Ọlọ́run. Ìjà ẹ̀mí ni wípé, Mímọ́ sọ wípé lérí ẹlẹ́ṣẹ̀ kan ṣoṣo tó bá ronúpìwàdà, ìró ayọ̀ ó búyọ ní ọ̀run. Ní Ọlọ́run dùn pé yes, one of them has come home. Ìjà ẹ̀mí ni wípé kí ènìyàn fi ẹnu rẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún ẹlòmíràn tí ó tí ì ní ìgbàlà, ó ṣe kíni, kó dé nígbàgbọ́. Èyí sì àti ṣe nígbà mìíràn. Ìgbà mìíràn a fẹ́ ná ọ lówó, ìgbà míì a fẹ́ ná ọ láṣọ, ìgbà míì a fẹ́ ná ọ lóúnjẹ, ìgbà míì a fẹ́ ná ọ ní ìrìn ọ̀sẹ̀, ìgbà míì a ná ọ ní mọ́tò, ìgbà míì a ná ọ lákòókò, ìgbà míì a ná ẹ ní òní kò ní sóúnjẹ láti wàásù fún èèyàn kan. Wíwàásù fún ẹlẹ́ṣẹ̀ tí kò tíì ronúpìwàdà, tí kò tíì di àtúnbí. Gbogbo effort kọ̀nìyàn take, gbogbo ipá àti agbára tí ènìyàn fi sójú ìṣe ní gbogbo àkókò tí èèyàn rí pé ọ̀rọ̀ Ọlọ́run dé ọ̀dọ̀ rẹ̀, ó sì tẹ́tí, ó sì gba ọ̀rọ̀ Ọlọ́run nì, ó sì di onígbàlà. Òun là ń pè ní ìjà ẹ̀mí. Ìjà ẹ̀mí ń ṣe omi rebi iṣẹ́ láàárọ̀ pẹ̀lú orí èkuru kan fún sí gbogbo títì tàbí dáwà, bàgbàdo, àbẹ́wà pẹ̀lú orí blood of Jesus, blood of Jesus, I plead the blood of Jesus, I fire back every evil arrow. Wọ́n fà, wọ́n fà, ta sí mi, mo dá padà, mo dá padà, mo dá padà. Ìbẹ̀rù rere, ẹ̀rù mi bá ọ, jẹ́wọ́, ẹ̀rù mi bá ọ, sórí, wọn ènìyàn bá bẹ̀rù, wọn ènìyàn bá tiẹ̀ kà sí, ẹlòmíràn, ọ̀yàn náà nírẹ̀. Wọn ènìyàn bá bẹ̀rù, wọn ènìyàn bá fancy, kọ̀nìyàn, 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 kọ̀nìyàn kan rí títí ẹ̀rù rárá. Ẹlòmíràn pàtì, omi rebi iṣẹ́ rẹ, orí ìkuru, gbogbo ẹ̀ lójú ọ̀nà, máa bá tiẹ̀ lọ. Sọ pé Father, I thank you, Ọlọ́run o ṣé o. Wọ́n fún àwọn ẹranko lóúnjẹ jẹ, Ọlọ́run o ṣé o. Àwọn adìẹ tí a rí nǹkan jẹ, àwọn ẹyẹ á rí nǹkan jẹ, Ọlọ́run o ṣé o. Má ti tiẹ̀ lọ. Ẹ sọ wọn ṣe fún ọmọ wọn jẹ nìyà. Kí inú Kristi lọmọ wa. Bó ṣe mí lọ nì, níwájú rẹ, lókè rẹ, lẹ́gbẹ̀ẹ́ rẹ, lórí rẹ, lábẹ́ rẹ, áńgẹ́lì rẹ wà níbẹ̀. Bẹ́ẹ̀ lórí èkuru, bẹ́ẹ̀ lómi ṣe lórúkọ Jésù. Ọmọ yẹn embarrass áńgẹ́lì ni. You are embarrassing your angels. Stop it. Dẹ́kun ẹ̀, dáwọ́ ẹ̀ dúró. Òun mójú ti àwọn áńgẹ́lì yẹn. Ó dàbí ẹni mi ń lọ. Senator bẹ́ẹ̀ àbí president àbí governor ibì kan, ọ̀ ẹ̀mí lọ. Sójà bí 500 yẹn yíká. Bẹ́ẹ̀ lórí ẹ̀fọn. Bẹ́ẹ̀ lórí, ah, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó ti embarrass gbogbo àwọn security yẹn. Wọ́n dójú tì àwọn security kan mí dáàbò rẹ̀ bọ́ ọ ni. Ó dójú tì yàn. Oúnjẹ mi gbàdúrà dé, bó ṣe mi gbàdúrà ni pé ẹ̀rù mi bà ọ́, ò tí mọ̀ òtítọ́, yà á mọ̀ òtítọ́. Kí òtítọ́, ẹni bá ti di àtúnbí, èṣù lágbára lórí rẹ̀, àjẹ́ lágbára lórí rẹ̀. Ọ̀tọ̀ ní kọ́nìyàn di àtúnbí, ọ̀tọ̀ ní kọ́nìyàn mi á lọ ṣọ́ọ̀ṣì. Ní wọ́n gbọ́dọ̀ mọ̀ rè ni. Ọ̀nìyàn lè ní Bible, Mùsùlùmí lè ní Bible, ṣùgbọ́n kẹ́mọ́ ní Jésù. Ẹni ṣe Buddhism, ó lè ní Bíbélì sílé, Mọ̀ sí gba Jésù. Ẹni bá ti ní Jésù, ọwọ́ èṣù ló wà, á pọ́n lójú àmì àjẹ́ dáadáa. Jésù ń wí sí ọ pé nílé ayé ò ní rí ìpọ́njú o. Jésù ń wí pé, nígbà mìíràn oúnjẹ ní ń ṣe kìíní o. Jésù ń wí pé nígbà mìíràn ó lè mọ́ sí lápò rẹ o. Jésù ń wí nígbà mìíràn pé ibì kan lè wọ́n dùn. Jésù ń wí bẹ́ẹ̀ o. Jésù nínú ayé ẹ̀yin ò rí ìpọ́njú ló wí o. Ìpọ́njú kò wí arí ni. Èyí ṣe pé Jésù ń ṣépè fún wa. Jésù mi wí ní pé o, nílé ayé o, ọ̀nìyàn lè create problem o. Ọ̀nìyàn lè create problem o. Kò bá lọ hospital nígbà mìíràn. Doctor mi, bóyá inú mi bí. Kí ló bá mi bí? Wọ́n fẹ́ gún ọ lábẹ́rẹ́, ó yẹ gún wà lórí iṣan. Á dìde wàhálà, ìsìnlọ́fà, ọ̀nìyàn ni. Jésù yá wípé, ó kàn máa gún ọ lórí iṣan, kàn máa gún ọ ní abẹ́rẹ́ lórí iṣan, má bínú o. Ọ̀nìyàn lọ́fà o. Nílé ayé, ó rí ìpọ́njú ṣùgbọ́n tújú ká, má bínú. Alákòóso, ó lè gbé owó lérí epo, ó lè gbé lérí air ticket, ó lè gbé lérí owó ọ̀kadà àbí mọ́tò. Ẹ̀ṣọ́ Ọlọ́run ló gbé lé, ọ̀nìyàn ló gbé lé. Jésù yìí nílé ayé, à ń gbówó lé owó oúnjẹ o, ṣùgbọ́n tójú ká, ti ṣẹ́gun fún yín. Ohun Jésù ń wí nìní, kó wíwá fèsì nì. Èyí ṣe pé ó ń ṣépè fún ọ, ó mi sọ̀rọ̀ ọjọ́ iwájú fún ọ ní pé lọ́jọ́ iwájú o, oríṣiríṣi ìdìde á máa làkọjá mi á wá, ṣùgbọ́n má worry, òun lè mí sọdọ̀ ogun ní tí ẹ kò mí wí, ogun, bá mọ́gun kúrò, bá mọ́gun kúrò. Nílé ayé ká wà. Ẹ́? Kò sí kó má sí tribulations. È ṣe é ṣe kó má sí ìlàkọjá. Kò sí. Money is not the solution to all problems. Owó kì í ṣe ìdáhùn sí gbogbo nǹkan láyé. Can money buy life? Ṣé owó lè mú èèyàn kó live 400 years, 500 years? Ṣé ó lè mú èèyàn kí èèyàn má kú mọ́? Tí ó bá sí implant àwọn stuff, tí ó bá sí pé wọ́n la kó obìnrin, wọ́n gbé kinní kan sí, gbé kinní kan sí. Ẹni tí ò bá bímọ, ṣé ó lè sanwó fún kinní kan? Ṣé ó lè èèyàn tí a lè fún lówó? Ṣé ó lẹ́ni a lè mú kó? Má ti fọ́ọ̀nù ló bẹ́, àkàn ló wà bímọ. É ṣe é ṣe. É ṣe é ṣe. Kọ bá book ticket kò fẹ́ travel, o lè call airline kí line mọ́ lọ. Oh, line ò tẹ́tí lọ, mo dẹ̀ fẹ́ book, mo fẹ́ book ticket yìí kíákíá. Ìlà kọjá, Jésù yìí kó tújú ká, mo ti ṣẹ́gun ayé. Jésù wí sí ayé pé èní sí nǹkan kan kà là kọjá. So nílé ayé tá a wà, nǹkan tá à ń pè ní, wọ́n á mí pè ní ìjà ẹ̀mí, òun ni kí ènìyàn wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ẹni tí ò tí ì ní Kristi, kó ní Kristi. Gbogbo ipá tá a sa yẹn, gbogbo owó tá a ná yẹn, gbogbo nǹkan tá a là kọjá yẹn, oúnjẹ tá a pamọ́ tá a jẹ, orun tá a sùn, aṣọ wa gbó, bàtà bàjẹ́, ibi iṣẹ́ wọn sọ̀rọ̀ wọ́n ní a ti ń wàásù jù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tá a fi sínú ìṣe láti lè wàásù fún ẹlòmíràn kó gbọ́ ìwàásù yẹn kó náà di àtúnbí là ń pè ní ìjà ẹ̀mí. Kì í ṣe ká máa gbàdúrà lòdì sí ìyá ọkọ àbí ìyá ìyàwó, bàbá ọkọ, bàbá ìyàwó, àbúrò ìyàwó, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ara ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí ara ni. Tí ara ẹ̀, kára ọ̀nìyàn bá yá, wà yá rí dókítà, dókítà ṣe test. Dókítà bá ti rí test pé à ń fa rè o, try rẹ̀, gbàdúrà. Kó bá jẹ́ ohun tẹ̀mí ni, prayer á solve rẹ̀. Bá jẹ́ ohun tí ara ni, kí lá ṣẹlẹ̀? Nǹkan yẹn kó jẹ ni, bí wọ́n kó mu ewédú, àbí kó jẹ ginger, àbí garlic náà kó jẹ, ata ilẹ̀, àbí wọ́n kó jẹ turmeric ni, á solve rẹ̀. Àbí wọ́n kó yà mú lemon, àbí àgbálùmọ̀, àbí oyin náà kó lá, á solve rẹ̀. Ohun ọ̀nìyàn bá mọ̀ ẹ́ lọ̀nìyàn kọ́ ìjà ẹ̀mí, èyí ṣe ìjà ń jà lórí orókún. Ẹsẹ̀ náà tí ìjà wọ́n máa káàkiri, wà mí à sọ̀rọ̀ Ọlọ́run fún ènìyàn. Ọ gbọ́ Gẹ̀ẹ́sì dáadáa. You understand English language, you can speak it very well. Ṣùgbọ́n ọmọ Igbo ló rè. You are from Igbo side or Igbo. And you understand this Igbo. Igbo àbí Igbo o lè mọ̀ ọ́n sọ dáadáa. Ẹn kí ṣe kó yẹ wàásù ohun Igbo, Igbo kó fi ọ̀rọ̀ Ọlọ́run wàásù rẹ̀ fún ńlá kéye kàn gbọ́ English. You are from the eastern side of the country and you can preach in Igbo Or Igbo or Serik? Why can't you preach Christ to people who cannot read and understand English language? Gbogbo bó ṣe mí tiraka láti pass information sí ara kan yìí kan yìí gbọ́ Gẹ̀ẹ́sì ni. It's part of tribulations. Mo mọ mi ṣe é bẹ́ẹ̀. Kan báyìí mo lè ṣe ní 2 years ago pé màmí a try, mo ṣe try látàtà dédé Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n mo rí ẹ̀dùn yẹn. Mo rí pé nílẹ̀ Ìjẹ̀ṣà, òtítọ́ yẹn kò tíì pọ̀ dáadáa. Mo mi gbìyànjú àti pass information sí ọ ní Ìjẹ̀ṣà. Torí kan bá gbọ́ lédè lórí yẹn, á yé wọn dáadáa. Mo mi try, ìwọ náà try, gbìyànjú. Gbogbo ìtry rẹ ni mo mi pè ní ìjà ẹ̀mí. Ẹ rọrùn. Wo, ṣọ́ọ̀ṣì ti close látàárọ̀ bẹ́ẹ̀, aago 12 la close. This is about after 2. Èmi nìkan ló kù sínú ọ́fíìsì, mo mi ṣe fídíò kí ọ̀nìyàn kan bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀. Wọ́n mi pè ní ìjà ẹ̀mí rẹ ni. Wọ́n mi pè ní ìjà ẹ̀mí rẹ ni. Ìjà ẹ̀mí ń ṣe gbogbo ẹni tó kó owó mi lọ, Olúwa fi iná jó wọn, Olúwa fi iná jó wọn, Olúwa fi iná jó wọn. Mátíù orí 6, ẹsẹ̀ 23. Ikọ̀ wá ìjọba Ọlọ́run rán àti òtítọ́ òdodo rẹ̀. Ìyókù kan kúrò ọ̀nà máa dá padà fún ọmọ lára mi. Gbọ́rọ̀ Ọlọ́run gbọ́ sí mi. Mọ́ ń ṣe àyẹ́ ní wàhálà mọ́, mọ́ jẹun mi àtọ̀ káàkiri. Ǹjẹ́ o ti wẹṣẹ? Ǹjẹ́ o tó wẹdò? Ǹjẹ́ o tó lúwẹ̀ẹ́? Ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán. Mi kàn mọ́ gbàdúrà, mi kàn mọ́ lọ ìṣọ́ òru kó bá wúwo mọ́ wí ní pé jẹ́ òtítọ́ mú. Ǹjẹ́ o ti mí lo òróró? Òróró kan mi pa orí rẹ ọ̀tọ̀, jùkọ́ mi pa ojú ọ̀tọ̀, jùkọ́ mi pa ọ̀rẹ́ ọ̀tọ̀. Àà, kankan tó tún. Olúwẹ̀ lómi Ìjẹ̀ṣà, omi méje, omi 21. Gbogbo rẹ̀ náà kí ló já sí o. Ẹsẹ̀ kẹ́ náà ti lè rí tán jẹ́ ní. Ọ̀yàn aláṣọ funfun, omi yè ní sùn. Aláṣọ red, omi yè ní káàkiri. Ó sì nínú yàrá rẹ̀ ó ṣe ibìkan bẹ̀ ní pẹpẹ. Omi Adó, omi Ìkirè, omi Ìbàdàn, omi Tèkó, Babalọlá, bàbá kìnì kan, ìyé ìtàn, bàbá tọ̀hún sí, ìgbà ẹ̀dẹ́ni. Ní ilé dàbí ilé babaláwo. Yè ní ìṣègbàgbọ́. Yè ní ìṣègbàgbọ́. Ìjà ẹ̀mí ni wípé kò sapá rẹ̀ láti wàásù ọ̀rọ̀ náà fún ẹni tí ò tí ì ní Kristi tàbí ẹni tó ti ní Kristi tí ò tí ì mọ̀ òtítọ́. You try, you spend your time, your money, your body, your everything to pass the message. O ṣàgbára, o lo ipá, nǹkan tó lè ṣe, o fi owó, ipá, aṣọ, oúnjẹ, gbogbo nǹkan tó ní. O fi make sure pé ẹni tí gbọ́ ìwàásù ni àbí ẹni tí mọ Jésù kẹ́ tí mọ̀ òtítọ́, o fi pass rẹ̀, o fi mẹ́sẹ̀ rẹ̀ dúró, o jẹ́ kí ẹ mọ̀ òtítọ́. O sọ di olùkọ́ni, òun náà yá jáde lọ, bẹ́ẹ̀ sì ní mẹ́kọ́ ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní mẹ́kọ́ ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní mẹ́kọ́ ènìyàn, wọ́n ń jèrè ọkàn, wọ́n ń jèrè ọkàn, wọ́n ń jèrè ọkàn. Wọ́n mí pè ní warfare nìyẹn. Nǹkan tó ń pè ní ìjà ẹ̀mí nìyẹn, warfare. Nǹkan tó ń pè ní warfare nìyẹn. Tó bá ní ìbéèrè, free. Túraká kó béèrè, màá kú dáhùn. Mọ̀ pé Ọlọ́run ti bùkún ọ nínú ẹ̀kọ́ Jésù Olúwa wa. Àmín.